The concept of ìwà ìkà tí èmi àti ẹ̀yin hù ní orílẹ̀-èdè yìí, òun ló fa ibi tá a wà lónìí. Òun tó wà ibi tá a dé dúró yìí, òun ló fà á. We devise and scheme evil with intention from time to time in all our ways, from their home to the what? To the House of Representatives, from the House of Representatives to the one to the presidency. Àwọn ìwà ìkà tí à ń hù ta tó tún ṣe kí ni tó à ń kọ olè jíjà, gbéwìrì, ìwà èérí, ìdọ̀tí gbogbo, òun ló fà á tọ́lọ́run fi kẹ̀yìn sí orílẹ̀-èdè yìí. And that is why you see this kind of division. That is what? That is alarming today, because tí ẹ bá ní ẹ ò divide, irọ́ lẹ pa. There is already a division in the nation. And if the presidency would embrace what is what? What is normal for him to be able to drive forward this nation, he must do the needful at the right time. Somebody shout hallelujah. Kọ prayer point yẹn, send yẹn sí mi directly. I want to take it to God in prayer. Ní òru mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ẹ jẹ́ ká fi dán Ọlọ́run wò. Mo gbàdúrà lórúkọ Jésù. Ire ayọ̀, ire ayọ̀. Ẹ kò tí wọ́n máa kẹ́ ẹ bẹ́ẹ̀ yẹn. Ire ayọ̀, bàbá látòkè wá. Àwọn kan wá ire ayọ̀, wọ́n lọ sọ́dọ̀ òrìṣà. Àwọn kan wá ire ayọ̀, wọ́n lọ sílé ẹlẹ́bọ. Àwọn kan wá ire ayọ̀, wọ́n lọ bẹ ọ̀pẹ̀lẹ̀ níṣẹ́ láì kò mọ̀ wípé ire ayọ̀ lọ́dọ̀ Jésù ló wà. Ire ayọ̀, ire ayọ̀, ará mímọ́, ire ayọ̀, ará mi, ire ayọ̀, bàbá látòkè wá. Ní orúkọ Jésù ti Násárẹ́tì, ire ayọ̀ yóò tó ìrẹ àti èmi lọ́wọ́.
Àmín Jésù.
Ó tiẹ̀ tún ṣàmì, mo ní ire ayọ̀ yóò tó wa lọ́wọ́.
Àmín Jésù.
Nígbà tó bá tó wa lọ́wọ́, yóò tó wa lẹ́nu.
Àmín Jésù.
Tó bá wá tó wa lẹ́nu, mọ́mí sàmì, yóò jẹ́ àjẹmọ́nú fún wa.
Àmín Jésù.
Somebody shout hallelujah and claim it. Hallelujah. Ndẹ́jà lọ́jọ́ kan. After tí month ti lọ, after some years, mo kàn lọ lé ni. Mo fẹ́ lọ bá daddy mi ṣe ọdún, I think Christmas. Nígbà tí màá délé, ẹ̀gbọ́n mi kan ó ra àwọn acres of land kan síbi kan, second born ìyá mi, he was late, ó ti kú. Wọ́n wá láwọn kan lọ gbalẹ̀ yẹn, so mo wá ní kán mú mi lọ síbẹ̀, mo fẹ́ lọ ṣiṣẹ́ kan síbẹ̀. So àwọn àbúrò mi wá mú mi lọ. Along the line bá ṣe wá lọ, wọ́n wá rí ìsà òkété. Ah, wọ́n ní bọ̀dá mi, òkété wà ní kíní o. Mo ló yẹ pa. Wọ́n wá gbogbo ẹ̀, wọ́n ṣe. Ńgbà tó máa dé àárín méjì ẹ̀, wọ́n bá bá ejò mánámáná ńlá, ó fẹ́ tó ìtàn mi méjì. Wọ́n bá nínú ihò yẹn, wọ́n pa á. Wọ́n ní kán fokùn dé lọ́rùn, wọ́n dì í, torí ìmí inú wọn máa ń kó ọ̀ká, wọ́n máa ń kó ọmọ wọn tó bá pa, tó bá ti pa ẹyin yẹn tán, wọ́n máa kó wọn mì láti lè fún wọn ní oró.
Tó bá dẹ̀ bẹ́ orí wọn bẹ́ẹ̀, gbogbo wọn máa tú jáde láti inú wọn. Ó ti ṣojú mi kò rórí pàmò lọ kú ọdẹ. Mo bẹ́ ejò lórí báyìí, àwọn ọmọ ẹ̀dẹ̀ sá jáde láti inú ẹ̀. Now, ńgbà tó máa gbedele tó wá ṣe processing ẹ̀, àwọn ẹyin tó ń kó nínú ìtíṣe ejò yìí, ó tó ẹ̀sẹ̀ mi báyìí ńláńlá with waterproof lára wọn. Mo á ní kó ń sè é ẹ̀sà. Ńgbà tó ń sè, mo ní kó kó mẹ́rin péré fún mi nínú ẹ̀. Èmi ò jẹ́ ejò, ṣùgbọ́n ń jẹ yín. Amen. Ẹjọ àtẹni tó jà ẹyin àtẹni tó jẹjò, ṣé wọ́n yàtọ̀ síra wọn? Celestial ọ̀dẹ̀ kì í ṣe kí ni, kò ń jẹjò, kò ń jẹjò. Wọ́n kẹ́yìn mẹ́rin yìí fún mi, mo jẹ́, mo yóò tẹ́wọ́, mo padà sẹ́kọ̀ọ́. Oṣù kínní, oṣù kejì, oṣù kẹta, ọ̀tá mi dà láìní. Ẹnìkan máa sọ pé mo yọ̀lẹ́ ni, mo yọ̀lẹ́, mo yọ̀lẹ́. In the same pattern, ọ̀nà tọ́lọ́run pè mí sí, ó kọ́ mi jáde yunifásitì, mo yọ̀lẹ́, mo yọ̀lẹ́, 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 yọ̀lẹ́. Mo tún kọ́ ọmọ jáde yunifásitì. Somebody shout amen. Ẹ jọ, ṣé mo yọ̀lẹ́ ṣá? Mo kọ́ first one mi jáde yunifásitì. Àbújá ló ń gbé convocation ẹ̀ sí. Mo ti bí lọ sọ́hùn aláṣẹ convocation. Mo yọ̀lẹ́, yọ̀lẹ́, mo yọ̀lẹ́, yọ̀lẹ́. Mo ra mọ́tò kíní, mo ra kejì, mo ra kẹta. Ṣé mo yọ̀lẹ́ ṣá? Ká sọ pé torí pé mo yọ̀lẹ́ ni òun ló jẹ́ kí ọ̀nà yẹn há. Àìgbọ́ràn mi ló jẹ́ kọ́nà há. Oṣù 3 gbáko, màmá, mo fi bí ẹ̀ sílẹ̀ kan wọlé yìí. And you will see juicy what? Juicy promises and appointments. But instead of them to come to what? Existence or to pass, they flew. So ìyẹn ló ṣe kí n máa sọ fún yín pé òfin tí Celestial Ọlọ́run Pápá Ọ̀ṣọ́fà fún wa through Ọ̀ṣọ́fà bàbá náà, ẹ jọ, ẹ jẹ́ ká pa á mọ́ kó má bàa fa ìfàsẹ́yìn fún wa. Torí ọ̀pọ̀lọpọ̀ alọ́sìn ń gé bíà. Sorry. Náà eléyìí oògùn bá ní. Ìmí àtúntọrọ ẹ̀jẹ̀ á lọ sí party tó ń pè sí. Wọ́n á gbé small stout tàbí big stout fún. Àárọ̀ sínú ìgò bottle water. Amen. Àwọn amúgò bottle kan empty tó jẹ́ ti Maltina sẹ́gbẹ̀ẹ́. Ẹjọ́, ṣé mi ló ń tàn? Ohun tó wà nínú ìgò bottle water yẹn, ṣé kò jọ nǹkan tó wà nínú Maltina? Èèyàn máa wá lérò pé Maltina náà ṣẹ̀ṣẹ̀ wọ́n ṣe empty agolo ẹ̀ láì kò mọ̀ pé small big stout ló wà nínú ẹ̀. Kò dẹ̀ ń gbénú ìgò sọ̀rọ̀, inú ènìyàn ló ti máa ń sọ̀rọ̀. Ò ní mutí mọ́, ó ṣàmì. Mo lóò ní mutí mọ́. Ah, kò sẹ́ni tó sàmì kẹ̀. Ẹ ní mutí mọ́. Òkè lórúkọ Jésù Kristi, ẹ ní mutí mọ́. A fẹ́ ṣe ìsọjí. Ọjọ́ wo lẹ ní ká ṣe ìsọjí? Ẹ dá mi lóhùn. Ṣé lọ́sẹ̀ tó ń bọ̀ yìí? Èló la ní kí gbogbo family dá? 10 each. Èló la ti dá? Ta ló ń gbowó yẹn? Àti ẹ Tolú. Èló lẹ ti gbà? Ṣé èmi mo sọ pé ká ṣe ìsọjí? Wòlíì kan ló wá jíṣẹ́ yẹn. Ẹ wá gbàgbọ́ torí kìí ṣèmi mo jẹ.
So ẹni pé tá bá parí ìkórè èso ní oṣù
Bí a máa parí ìkórè èso next week.
Àti parí.
A ti parí ẹ̀ mọ̀. So kò sẹ́yìn tó ti ṣe adẹ̀fẹ́ ṣe ìsọjí ní Wednesday, Thursday, Friday. Ẹ jọ̀ọ́, ṣe máa ṣe gbàgà kan fún mi, gbàgà fún mi, jẹ́ ká jókòó ká jọ sọ. Tó jẹ́ pé mo fojú di, at long run, ó ṣe kí ni? Ó land on me badly. Nígbà míì tí n bá bi ara mi pé báwo ni mo ṣe ní owó, I can tell you vividly. Hallelujah. What I'm saying is this. Bí èmi àti ẹ̀yin ṣe mọ̀ wípé a ti gbé ìjọ mímọ́ kalẹ̀ fún èmi àti ẹ̀yin. You will contribute your own quota and I will do my own. Ní ọdún kan, ẹ̀mí mọ́ fẹ́ dán mi wò bóyá mo lè pa òfin mọ́ tàbí bóyá mi ò lè pa mọ́. Nígbà tí mo dé orí ilẹ̀ yìí, mo rí ìgbín látẹnu ọ̀nà bí yìí lọ́dún èyí ṣe òpin plot mi bẹ̀ yẹn. Mo ṣa bọ́kẹ́ẹ̀tì kò kún bámú. Ah, mo wá wò pé kò yẹ kí kíní yìí waste now. Kíní yìí ní calcium sínú, ó ga jù. Calcium ìgbín ní calcium tó jẹ́ pé ó le. Ẹ sà, mo kó sílẹ̀ fọjọ́ 3, mo kọ́kọ́ ń wò ó. Ó ya gbogbo ewé tó jẹ sínú ẹ̀, ó ya gbogbo ẹ̀ tán. Mo á domi sí, ó wá rìn jáde, mo wá domi gbóná sí, mo wá pa á. Mo fry kíní yìí. Nígbà tí mo fry lóru, mi jẹ́ káwọn ọmọ mi mọ̀. Amen. Ẹ sà, mo fry ìgbín yìí, mo fry ẹ̀ pa. Mo wá lọ gbé pamọ́ sínú yàrá mi ibi tí wọ́n ti ní rí. Tọ́ bá ti kúrò lé, mara máa bu díẹ̀ sánú nú ẹ̀. Amen. Rà jẹ díẹ̀díẹ̀. Mo jẹ tán. Bí ẹyá ni bá ti ń bọ̀ pé kí lẹ́ ṣe bẹ́ẹ̀, mo tilẹ̀ pín mi ìjẹ́ ọmọ nǹkan tí mò ń jẹ, èmi kẹ̀ mò ń jẹ ìgbádùn. Oṣù kìíní mi rí ₦1. Oṣù kejì mi rí ₦1. Gbogbo àwọn tó sọ pé, "Daddy, I'll give you something," àwọn tí mo ti lérò pé owó ń bọ̀, wọn ò tiẹ̀ pè mí fún dídí oṣù 3 gbáko. Ẹ jọ, mo sì ń jẹ ìgbín mi, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ sà, ìgbín ni mo, oh my God. Láàárín oṣù 3 yẹn, mo fẹ́ lè rí pépà ńlẹ̀ kí n sọ pé owó rèé. Everything was crawling, everything was crawling. Mo wá mú àdúrà gbà. Ha, mo ti rí, mo ti rí, mo ti mọ̀ fàyè tí sọ̀rọ̀ di sọlọ́run látara mi, dáríjì o. Wọ́n ní mo mọ̀ pé ilé mi, àgọ́ ara mi tayé yìí yóò wó, ṣùgbọ́n mo ní ilé kan ní ọ̀run, ilé tí a kò fi ọwọ́ kọ́. Ó ní ọ̀ni mo ṣe ń làkàkà nínú ayé yìí kí a lè fi ilé mi ti ọ̀run wọ̀ mí láti ayé yìí lọ. So nítorí náà, ilé tí a kò fi ọwọ́ kọ́, òun ni mò ń sá eré nípa ẹ̀. Hallelujah. Kì í ṣe gbogbo ìjọ ló lè wàásù ẹ̀ tàbí ṣèkìlọ̀ ẹ̀ pé òun ò fẹ́ yahoo nínú ìjọ. And I'm still repeating it till tomorrow. So gbogbo àwọn ọkùnrin tó wà níbí, ó indicate pé gbogbo wọn ló ń ṣe yahoo. Wọ́n sì ti gbọ́, wọ́n ferege because they knew me very well. Ohun tí bàbá kò fẹ́ o, ń ṣe ló yẹ ká yẹra fún wọn ó, nítorí ojú rẹ̀ ń bá wa lọ. Má mutí o, ẹ dúró níbẹ̀, má ṣe yahoo o, ọmọ Celestial. Ẹ̀yin ọmọ mi tó wà níbẹ̀, lórúkọ Jésù, ẹ̀ ní ṣe yahoo.
Ìjọba ìgbàgbọ́ mi bá dàbí tàwọn ọmọdé tí kò lẹ́sẹ̀ lọ́rùn, ọkàn mi á balẹ̀, ayọ̀ mi á kún. Alàgbà, are you doing yahoo? Not at all. Ẹ mọ ibi tó ń kọrí yahoo sí. Wọ́n máa tanra wọn jẹ. Wọ́n sì mọ̀ pé ilé ta bá fi tọ́mọ, èrè ló máa wò. Ah, ọkọ yóò ní ṣe yahoo. Ah, obìnrin ò tún ṣàmì dáadáa, àmọ́ ń ṣe ni. Mo lọ́kọ yóò ní ṣe yahoo. Look, níbi tá lágbára pé ṣiṣẹ́ tó ṣe wàhálà, arọ tí kò lè rìn á sì máa rí ṣe. Gbogbo yín, ẹ ó rí jẹ, ẹ ó rí mu, ẹ ó rí ná, ẹ rí lò, ẹ dẹ̀ ní depend lórí yahoo. Ọ̀nà má ti láà fún ọjọ́ o, ọjọ́ yíyọ. Ọ̀nà má ti láà fún òrùn o, òrùn rọ̀ o. Lórúkọ Jésù, ọ̀nà yín yóò là fún rere.
Àmín Jésù.
Kìkì pé kò fi ìgbàgbọ́ kún ìrìn àjò rẹ. Nínú ohunkóhun tó bá ní ṣíṣe tó dára tó wà legitimate, fi gbogbo agbára rẹ ṣe. Èmi ní tèmi, lórúkọ Jésù, mi ò ní ṣe yahoo. Kì í ṣe gbogbo wa ló lè gbàdúrà ẹ̀. Ìwọ tó bá lè gbàdúrà, ó yá, gbà á sí pé Olúwa, èmi tèmi, mi ò ní ṣe yahoo. Ẹlòmí àwọn ọgbẹ́ mú kò ní fẹ́ sọ̀rọ̀ yẹn kí rí ẹnu ẹ̀ bóyá òun ló ń sọ àbó òun kọ́. Hello. Ìlànà ìjọ mímọ́ kò yí padà, ẹ̀yin lẹ́ ń yí padà. Èmi àtẹ̀yin la jọ ń yí padà. A fẹ́ sin Ọlọ́run mọ́, bá a fẹ́ bá kọ̀, Olúwa yóò mú wa sìn ín láyọ̀.
Àmín Jésù.
Jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣírò lé ọ̀rọ̀ Ọlọ́run nínú ìjọ yìí. Forget about those things that are done by the extremists. The power of God remains in his temple. He does whatever he likes and he wants. No one can change him. Gbàdúrà fún yín lórúkọ Jésù Kristi, nínú ìjọ mímọ́ tí yín ò ní ṣòro ṣe.
Àmín Jésù.
Àwọn kan report fún mi pé wọn ò ní sí lélẹ́nìí. Àwọn kan sọ fún mi pé wọ́n ní malaria. A sì máa gbóhùn àdúrà. We intensify prayer for them today. Nínú ẹ̀sìn yìí bí ẹ̀sìn sí lọ sí, we intensify prayer for them. Kí gbogbo wa pátápátá kí a kọ prayer point wa bá a ṣe ṣe nígbà kan rí. Write your prayer point on tọkàn ẹ fẹ́. Submit it this evening or latest by tomorrow in the afternoon. Let it be here. Tí ẹ bá sì fẹ́ ṣe é, ẹ lè send ẹ sínú kíni o. Mi tẹ fẹ́ kẹ́nikẹ́ni mọ̀ nǹkan tẹ fẹ́ kọ́, tẹ fẹ́ béèrè. Má jẹ́ kí ẹnikẹ́ni mọ̀ nǹkan tó fẹ́ béèrè lọ́wọ́ Ọlọ́run. Tọrọ kó o bẹ̀bẹ̀ fún. Ògo ni fún Kristi lókè ọ̀run.
Hallelujah.
Now, I want you to understand this. Kọ prayer point here, send here, see me directly. I want to take it to God in prayer. Ní òru mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ẹ jẹ́ ká fi dán Ọlọ́run wò. Mo gbàdúrà lórúkọ Jésù. Ire ayọ̀, ire ayọ̀. Ó yẹ kó tí wọ́n máa kẹ́ bẹ́ẹ̀ yẹn. Ire ayọ̀, bàbá látòkè wá. Àwọn kan wá re ayọ̀, wọ́n lọ sọ́dọ̀ òrìṣà láyé o.
Àwọn kan wá rí ayọ̀, wọ́n lọ sílé ẹlẹ́bọ. Àwọn kan wá rí ayọ̀, wọ́n lọ bẹ ọ̀pẹ̀lẹ̀ níṣẹ́ láì kò mọ̀ wípé ire ayọ̀ lọ́dọ̀ Jésù ló wà. Ire ayọ̀, ire ayọ̀, ará mímọ́, ire ayọ̀, ará mi, ire ayọ̀, bàbá látò. Ní orúkọ Jésù ti Násárẹ́tì, ire ayọ̀ yóò tó ìrẹ àti èmi lọ́wọ́.
Àmín Jésù.
Ó tiẹ̀ tún ṣàmì, mo ní ire ayọ̀ yóò tó wa lọ́wọ́.
Àmín Jésù.
Nígbà tó bá tó wa lọ́wọ́, yóò tó wa lẹ́nu.
Àmín Jésù.
Tó bá wá tó wa lẹ́nu, mọ́mí sàmì, yóò jẹ́ àjẹmọ́nú fún wa.
Àmín Jésù.
Somebody shout hallelujah and claim it. Hallelujah. Celestia máa ń kọrin kan nínú rẹ̀ pé tìrẹ ni Olúwa, kí la kọrin sọ? Mo fi sílẹ̀ fún wọn. Ah. Ó rẹ̀ mí o, ọ̀sán ni alẹ́ ní bàbá. Ó, tìrẹ ni Olúwa. Dídé dúró. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tó fi àkókò yìí rọ̀ wá lọ́rùn. Ọlọ́run tó fún wa ní oore ọ̀fẹ́ tó jẹ́ kí ìwà ìkà ayé kórí ẹnì kọ̀ọ̀kan wa gbé ṣe. Pé ọpẹ́, ọlá, ìyìn, ògo ni forúkọ mímọ́ Ọlọ́run wa. Ẹnu ọpẹ́ wa ò ní pẹ́ kan. Ẹnu ìyìn wa ò ní pẹ́ kan. Bá mi wo ìwé Psalm 36 verse 4.
Ó ń gbèrò ìwà ìkà lórí ẹní rẹ̀. Ó gba ọ̀nà tí kò dára. Ó kórìíra ibi.
Yes, ọ̀tọ̀. Mọ́mí. Ẹ̀mí ló kọ sílẹ̀. It's ẹni. Ẹ̀ka English ẹ̀ bẹ̀. Kò sí English bẹ́ẹ̀. Kò tó bá tí ẹ̀ fi ti understand ẹ̀ nìyẹn. Ẹ máa láti lọ ra Bíbélì tuntun tó ní Yorùbá àti English so that kò ní jẹ́ kí ẹ kà á ní ìkàkùkà. Irọ́ lẹ ń pa, èké lẹ ń ṣe. Èkùrọ́ kì í gbà ènìyàn, Ifá kì í gbẹ́bọ. Ẹ jẹ́ fún mi ní attention. Give me attention for these 5 minutes tí mo fẹ́ lò bí. Ẹ máa wo time fún mi. When it is exactly 1 o'clock, send me down from here. No, this is 5:54. Okay? Mo fẹ́ kí èmi àti ẹ̀yin mọ̀ lónìí. Ìwà ìkà tí a mọ̀ ọ́ mọ̀ ọ́ hù. Ha. Ta nìyẹn? Ẹ rí pé ọmọ yẹn ti gbà ìṣẹ́jú 2 nínú ìṣẹ́jú 5 tí mo fẹ́ lò, ẹ máa fi kún. The concept of ìwà ìkà tí èmi àti ẹ̀yin hù ní orílẹ̀-èdè yìí, òun ló fa ibi tá a wà lónìí. Òun tó wà ibi tá a dé dúró yìí, òun ló fà á. We devise and scheme evil with intention from time to time in all our ways, from their home to the what? To the House of Representatives, from the House of Representatives to the one, to the presidency. Àwọn ìwà ìkà tí à ń hù ta tó tún ṣe kí ni tó à ń kọ olè jíjà, gbéwìrì, ìwà èérí, ìdọ̀tí gbogbo, òun ló fà á tọ́lọ́run fi kẹ̀yìn sí orílẹ̀-èdè yìí. And Kind of division. That is what? That is alarming today, because tí ẹ bá ní ẹ ò divide, irọ́ lẹ pa. There is already a division in the nation. And if the presidency would embrace what is what? What is normal for him to be able to drive forward this nation, he must do the needful at the right time. Somebody shout hallelujah. My Bible always differentiates and distinguish between sins and some other things that are patrimonial to them. Sins of sudden weakness and those that are calculated or planned in our hearts. There are so many things that we do from our heart towards this nation that makes the nation to be what? To be stagnant till today. If we are not changing or desist from doing these things, you will see that things will continually to be getting what? Worse. It's from the grassroots. It's from every home. It's from every ethnicity. And remember, Lord Lugard said, if the marriage will not work within another 100 years, a century, that we should do what? We should split. We should define a means to get out of the what? Of the unity. So I want the president and the presidency, the House of Representatives, to think fast before this evil fall on the every region. Before this evil falls on every region. I thank God for where the presidency has gotten to now in his what? In his plans and his governance. We are returning back to regionalism very soon, as soon as possible. Without the church, there is no governance. Without the governance, there is nothing we call church. Because nígbà tí ìlú bá rọgbọ, ọmọ ìjọ tó ráyè ṣe kíni tó wá sílé ìjọ láti sìn Ọlọ́run. For instance, look at 2020. Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ ní 2020? Màá COVID. Ṣé pásítọ̀ lè jáde? Ṣé content creator lè jáde? Ẹ dáhùn, ẹ dẹ̀ wò mí. Ní 2020, ṣé daddy lè jáde lọ wọ́n jẹ wá fún mummy? Somebody shout hallelujah. First lesson, ta ló rí kó kà fún mi? Àìmádá mi lóhùn yín ló tún ti attract another 2 minutes yìí o.
Ìwọ kò gbọdọ̀ pe orúkọ Olúwa Ọlọ́run rẹ ní asán.
Ẹ́
Ìwọ kò gbọdọ̀ pe orúkọ Olúwa rẹ Ọlọ́run rẹ ní asán.
Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ló hùwà ìkà ní ọmọ wípé Ọlọ́run bẹ lókè tó ń wọ̀ ọ́n. Ó pàṣẹ fún èmi àti rẹ kí a má bọ orúkọ Olúwa Ọlọ́run wa ní asán. Do you know all that I want? That are anchor to this statement? Ó ń jalè, ó ti porúkọ Ọlọ́run rẹ lásán torí ó ní kó má jalè, àbí? Àgbèrè, ó ní kó má ṣàgbèrè, ó porúkọ Olúwa Ọlọ́run rẹ lásán, ó ní kó má ṣe. Ó ń purọ́, ó ń ṣèké, ó ń hùwà àjèjì, ìwà ìkà tó mọ̀ọ́mọ̀.
Ó ti ń porúkọ Olúwa Ọlọ́run rẹ lásán. Kábíyèsí.
Nítorí Olúwa kọ́ ni yóò mú ẹni tí ó pe orúkọ rẹ̀ ní asán bí aláìlẹ́ṣẹ̀ lọ́run.
Kàwé.
Kíyèsí ọjọ́ ìsinmi láti yà á sí mímọ́, bí Olúwa Ọlọ́run rẹ ti pàṣẹ fún ọ. Ìjọ 6 ni ìwọ ó fi ṣiṣẹ́, tí ìwọ ó sì ṣe iṣẹ́ rẹ gbogbo. Ṣùgbọ́n ọjọ́ keje ni ọjọ́ ìsinmi Olúwa, ni ọjọ́ ìsinmi Olúwa Ọlọ́run rẹ. Nínú rẹ̀ ìwọ kò gbọdọ̀ ṣe iṣẹ́kẹ́ṣẹ́ kan. Ìwọ àti ọmọ rẹ ọkùnrin àti ọmọ rẹ obìnrin àti ọmọ rẹ ọmọdé.
Ó tó. Ó ti tó. All we devised and we are doing is battered in our heart. They are all calculated ideas of fraud. Ọmọ ń fraud ní bàbá ẹ̀, ó di fraud ìyá ẹ̀. Kò sọ́lọ́dodo mọ́, we are all pretending. We are all pretending. You are a pretender, I am a pretender. À ń ṣera wa ò mọ̀. Kàkà tí ìbá fi sàn fún ìyá àjẹ́. Ẹ parí ẹ. Imagine. Ó fi gbogbo obìnrin ọmọ ẹ̀ ṣe kí ni? Ó fi bí obìnrin. Ó lẹ́ kọ́kọ́ sí kọ́. Wọ́n rà pàtẹ́ sí mi. Kàkà tí ìbá sàn fún ìyá àjẹ́, ó fi gbogbo ọmọ ẹ̀ bí obìnrin. Hallelujah. Ah. Ẹnu ọ̀nà ògo ó kún fún ìwà ìkà ọ̀pọ̀lọpọ̀. Ah! Ẹni ìkà yóò rí rí ọgbẹ́ ṣe. O tún sọ̀rọ̀, fóònù ló ń tẹ̀. Mo ní ẹni ìkà yóò ní rí ọkà. Ẹni ìkà yóò ní rí ọsọ mọ́lẹ̀. Nísìnyí wọ́n wá sọ ìjínigbé, kidnapping, wọ́n sọ di iṣẹ́, ó di mercantile ní Nàìjíríà. Ọmọ ti ń pètè ìpèrò bó ṣe máa plan àti gbé bàbá ẹ̀. Àbúrò ti ń pèrò, ó ti ń pètè ìpèrò àti gbé ẹ̀gbọ́n ẹ̀ kó gbé pamọ́, kó gba ransom. Ẹnikẹ́ni tó bá pètè pèrò lórí mi pé mo fẹ́ gbé mi pamọ́, olùjọ máa fọ́ lójú lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹnikẹ́ni tó lòun fẹ́ gbé yín pamọ́ lórúkọ Jésù, ẹ̀mí máa fọ́ lójú lẹ́sẹ̀kẹsẹ̀. Sọ pé mi ò ṣe é gbé. Sọ pé mi ò ṣe é pín mọ́lẹ̀. Mi ò ṣe é gba ransom lórí ẹ̀. Amen.
Amen.
Lórúkọ Jésù, ayé ò ní gbé yín so mọ́lẹ̀. Now, even on his bed, he plot wickedness. He set himself on a path that is not good. He fails to reject evil. I want you to understand this. This verse perfectly mirror the ideas of ìmọ̀ọ́mọ̀ hu ìwà ìkà, doing something on a purpose. It describes something who and someone who uses their time of rest when they should be at peace to actively design ways to harm others. Kàkà tí ìbá fi pẹ̀tẹ̀lé wọ̀ kó fẹ̀dọ̀ wọn lé òróró kó ń sùn kí irun orí wọn má bàa gbá bí tèmi. Wọ́n ṣe kí ni? Wọ́n ń gbèrò ìkà nínú wọn against neighbor wọn. Olúwa fọ́ wọn lójú. Bó o bá pẹ̀lú wọn, jẹ́ tètè ronú pìwàdà. Mo rí pé àmì yẹn orílẹ̀. Ó ṣeé ṣe kó máa ronú bẹ́ẹ̀. Ìròkírò tó wà lọ́kàn mi, jáde jáde, mo fẹ́ gbà yọ. Mo máa lọ rí Tinubu sí, máa gba license firearm lọ́wọ́ ẹ̀. Máa wá ra 24 rounds. Máa gbé sílé mi bí. Bàbá parí CCTV mi tán sí. Màá wá connect ẹ̀ mọ́ alarm fóònù mi. Màá fi síbi ìgbèrí mi bá ti fẹ́ sùn. Ẹ sà, àbí kò ṣeé ṣe? Màá lè ti jẹ́ kíkí ni distance.
Ẹ̀kọ́ tó wà bí irú bíi 6 meter away from my house, that's 20 feet. Tó bá ti ń bọ̀, tó bá ti rí ẹ báyìí pé ah, ìkànnì ẹ, á máa dún yan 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 létí mi, á ta méjì, máa gbé jágàmù mi, amen. Máa dúró sí strategic point ibì kan, máa rush ẹ. Bó ṣe yẹ kí president wá ṣe nìyẹn. Ẹ̀kọ́ kíkà kejì ta lórí.
Bí wọ́n ti ń jáde lọ.
Ń gbọ́.
Bí wọ́n ti ń jáde lọ, wò ó.
Ẹ̀kọ́ kíkà kejì, níbo lẹ́ ń kà?
Nígbà náà ni àwọn akọ̀wé àti àwọn Farisí ti.
Níbo lẹ́ ń kà mọ̀?
That's Matthew 15.
Matthew 15.
1 to 9.
1 to 9.
Nígbà náà ni àwọn akọ̀wé àti àwọn Farisí ti Jerúsálẹ́mù tọ̀ Jésù wá wípé, èéṣe tí àwọn ọmọ ẹ̀yìn rẹ fi ń rú òfin àtọwọ́dọ́wọ́ àwọn alàgbà?
Kàwé.
Nítorí tí wọn kì í wẹ ọwọ́ wọn nígbà tí wọ́n bá ń jẹun. Ṣùgbọ́n ó dáhùn, ó sì wí fún wọn pé, èéṣe tí ẹ̀yin pẹ̀lú fi ń fi òfin àtọwọ́dọ́wọ́ yín rú òfin Ọlọ́run?
Èyàn ni mo ṣe ní kẹ́ka Proverbs 6 verse 18 lẹ́ẹ̀kan. Proverbs 6:18. Kí ẹ tó wá wá síbẹ̀ yẹn, ẹ jẹ́ kẹ́ ẹ dibi tẹ́ ń kà yẹn mú kẹ́lòmíì sí Proverbs 6:18. Ìwọ tó o bá ń ṣe pé òun fi Bíbélì ṣe kí ni òfin rọrí, ó yẹ kó o mọ ibi tó wà ní kíákíá. Yes, ká.
Àyà tí ń kùmọ̀ búburú.
16 verse 18.
Ìgbéraga ní síwájú ìparun, agídí ọkàn ní ṣáájú ìṣubú.
Ọkọ lẹ́ka 8 6:18, 6:18. Òun ló ń kà lọ́wọ́.
Àyà tí ń kùmọ̀ búburú.
A heart that devises wicked schemes.
Ẹsẹ̀ tí ó yára ní eré sísá.
Feet that are quick to rush into evil.
Ẹlẹ́rìí èké tí ń sọ èké jáde.
You see, àwọn ló sáré wá bá Jésù. Tó láwọn ọmọ ìṣèkínní, wọ́n fà àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sùn bí ìdílé ẹ̀ ṣe ń fi ẹ́ sùn lọ́wọ́lọ́wọ́. Bí oṣooṣi àtàjẹ́ ní dádì ẹ̀ ṣe ń fi ẹ́ sùn lọ́wọ́lọ́wọ́. Mo kí ẹ kú oríire tó wà nínú ìmọ́lẹ̀. Lórúkọ Jésù, Olúwa yóò túbọ̀ tú àṣírí wọn ní ọ lọ́wọ́. I want you to understand. Àwọn wickedness yìí ti wà kí ó tó di àkókò yìí. This is a passage that God has built for you and I to meditate upon and know. Ẹlòmíì kúrò ní ìlú Nàìjíríà lọ sí ìlú òyìnbó, wọ́n bá fojú lọ, wọ́n fojú tẹ̀lé lọ. Asáré sásásásá kò ló ń kó show for it. Èyí tí ṣe wàhálà àti ìdààmú tó ṣe lókè lọ́hùn-ún díẹ̀ tó tún rí, ó tún send ẹ̀ sí lẹ́sẹ̀ àárín wọn pé kọ́ bá ń fi kọ́lé, wọ́n tún fi ṣe kí ni, wọ́n fi jó gẹ̀lẹ̀dẹ́. Wọ́n á lọ máa ya fọ́tò ilé onílé, wọ́n máa send ẹ̀ sí, sọ pé tèmi ò ní bàjẹ́. Gbogbo ìwà ìkà àti èrò ìkà ìdarí tó ń ṣẹlẹ̀ nísìnyí, àṣesílẹ̀ làpọ̀ wá bá ẹnìkan bá sùn sọ́nà abẹ́sìsì ìlú gbà bọ̀, ìlú àkókò ló sọ bẹ́ẹ̀. The passage that has been read to us recently is part of a list of things that are abominable, which they are doing, and we refer to it as an abomination. These abominable things you do, oh, ṣe é sí ènìyàn bí kò ṣe sí Ọlọ́run, Ọlọ́run ló ṣe sí. Specifically, this Bible is highlighting it and the intent, the heart that devises as much as the action itself. Ìwé Míkà orí 2 ẹsẹ̀ 1. Ègbé ni fún àwọn tó hùwà tó ń gbèrò ìkà. Woe to those who plan iniquity? I mean iniquity. So, yes.
Yes.
Ṣe bí ibi lórí àkéte wọn.
To those who plot evil on their beds.
Nígbà tí ojúmọ́ ojúmọ́ wọn ń ṣe é nítorí pé ó wà ní agbára ọwọ́.
At morning's light, they carry it out because it is in their power to do it. Èmi wá fẹ́ kẹ́ mọ̀ lónìí wípé kò sí gbogbo àìṣòdodo, àìṣedédé tí ẹ̀dá ṣe tí kò lérè. Ọ̀gbèrè rẹ̀ ní kíkún. Ẹlòmíín wà ní ìkọ̀kọ̀, ó plot evil against neighbor ẹ̀. Ẹlòmíín wà ní ìkọ̀kọ̀, ó ṣe ètò ìpànìyàn fún ètò ìṣe the next person lẹ́ni tó ń deputize. Kàkà tó yẹ kó fi dúró dìgbà tiẹ̀ tó ń bá ṣe tiẹ̀ tó kó píwọ̀ náà bọ́ síbẹ̀. Ó láàfin tó bá pa, ó dẹ̀ pa. I want you to understand. Micah 2 verse 1 says, this captures the code. And these are the calculated ideas and nature of the what? Of deliberate evil you are doing, I am doing, we are doing today. We plan it in the dark and execute it what? Within efficiency in the light of today. So I want you to understand today that gbogbo ohun tó ń ṣe wọ̀nyẹn, gbogbo èrò tó ń rò wọ̀nyẹn àti ìrìn tó ń rìn wọ̀nyẹn, lọ́jọ́ kan wàá give account of it. Akọrin, you will give account of it. Ìyẹn ní Celestial fi kọ lórí pé kí la ó wí, kí la ó sọ, kí la ó wí, kí la ó sọ, ìjọ mímọ́, kí la ó sọ? Proverbs 4:16. Bàtí bàbá bá pè wá o, pé ọmọ ṣíwọ́ kó má bọ̀, wá ṣírò iṣẹ́ ọwọ́ rẹ̀. Kàwé.
Nítorí tí wọ́n kì í sùn bí kò ṣe pé wọ́n ń hùwà búburú.
Ẹ kà dáadáa, wọ́n kì í sùn àbí wọ́n kì í sùn?
Wọ́n kì í sùn.
Ẹ tí àtúrí bẹ́ẹ̀ yẹn, ó ti pẹ́ tẹ́tí kà gbẹ̀yìn. Ah, Ọlọ́run mi, bá mi dáríjà àwọn ọmọ wọ̀nyí kẹ́ ẹ̀. Wọ́n kì í sùn. Ṣé isun ó fẹ́ sun isun ni? Ní Ìkirè lọ́hùn yẹn. Ẹ́ hallelujah. Jí wọ́n sùn mọ́ mi. Ọ̀rọ̀ Ọlọ́run fún èmi àti rẹ la gbọ́dọ̀ kíyèsí láwọn àkókò yìí. The nature of wickedness in us is what I am talking about at this juncture. You are wicked, I am wicked, we are all wicked. And that's exactly what kept us in the stagnant position we are in the nation. Ẹ jọ, ngọ, another time, this pastor of tomato, ní nǹkan bíi 2 years ago, or that a year ago, pastor of tomato, tomato pastor, kí lẹ pé ₦100. Ẹjọ́ ìlú lẹ́nìí 200, ó increase lọ díẹ̀ díẹ̀. Ní 1900. Hello Jackson, èló ló ta tomato agolo kékeré ẹ kó mọ adùn ní 1900? Èló ló ta? Ó mọ mọ́mì tó wà, mọ́mì àkọrin, ní 1900, èló ló ta agolo kékeré yẹn? ₦20 ní 1900. Mama, ní 1900. You know, I am very good at testing people's brain, especially when you are not listening to me. I will test it. Na not be 19 borrow 1900 láàrin wa. So you won't know. Mọ́mí jẹ́ ẹ wo. Hallelujah. Mọ́mí akọrin jẹ́ kí n mọ̀ wípé wọn tí ìbí Jackson gbà yẹn. Bẹ̀ wọ́n ti bí àwọn nígbà yẹn. Àbí bẹ́ẹ̀ kọ́ mà? Ìtumọ̀ nǹkan tí mo ṣe nìyẹn o.
Alàgbà Wòrí, ní 2019, èló ló ta kọ́ńkọ́ń tòmátò yẹn? Ẹ̀yin kọ́ mo bèrè, mọ́mí, mo ti bèrè ti yín, ẹ̀ dáhùn. Mo wá pè, mo bèrè specifically sí, mo bèrè lọ́wọ́ Àwórì, ẹ jẹ́ kó dá mi lóhùn. Ní 2019, èló ló ta agolo tòmátò?
30 naira.
Sorry?
30 naira.
₦20. Tí ẹ bá wà làǹbà yẹ rí pé he's a greedy man. Amen. Torí kò yẹ kó mọ̀, ó yẹ kó sọ fún mi pé òun ò mọ̀, ìyàwó òun la lè béèrè. Ó máa ń lọ sọ́jà fúnra ẹ̀ ní ó jì tìyàwó ẹ̀. I don't know if I am correct. Am I correct? But I would still tell you that ìmọ̀ ìwà ìkà ìhù ni. Torí wọn mọ̀ wípé madam yẹn máa dájọ́ nínú owó ọbẹ̀, òun ló ṣe máa mọ̀ rà dání láti gbé fún. Hallelujah o. I am talking, òótọ́ ni mò ń sọ.
No, sir.
Mo fún ìyá yáàdì ní ₦100,000. Lọ ra oúnjẹ sílé. Ó lọ ra oúnjẹ yẹn gbà tó gbé dé. Mo raise alarm. Somebody say amen. Kí ni mo sọ? Mo ní wọ́n mọ̀ ẹ́ ti ẹ́ o ti dájọ́ burúkú lára mi. Kí la wá fẹ́ jẹ? Ńgbà tí mo wọ kíní yẹn láyé àtijọ́, típà la fi ń rù délé. Ṣùgbọ́n lẹ́nìí, bákò ẹ̀ bákò báàgì super kílẹ̀ pé yìí, bákò super báàgì ló fi gbé wá wọlé. Ó jẹ́ ₦100,000 Tinubu. Ẹ mi fariwo. Nísìnyí, kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ̀lé? Àríyíkẹ́, Àríyíkẹ́, what is it? Ẹ ṣe 5 minutes mo ti pé. Ó ṣe lẹ́mi dáhùn. Ẹ ṣe ní ìsọ̀kalẹ̀. Ókè, ẹ jẹ́ sọ méjì tó kù, ẹ cheat mi 2 minutes lẹ́ẹ̀kan. Ọmọ ti gba 1 minute kúrò ń sìn. Amen. Now, ìyá yá ti bá sọ pé ó bá rò sọ́kọ̀ pé ó bá di next month. Bí ẹ̀yà ni mo ṣe fún lówó tán lóṣù yìí, ó bá ń dáde ẹjọ́ ẹgbẹ́ mi dé Ẹlẹ́pẹ̀ mọ́ bọ̀. Ṣebí ẹ lọ sí Ẹlẹ́pẹ̀ tí mo ní mọ̀ ń lọ ẹ̀, ó ní gbé mi débẹ̀. Bọ́dà ẹjọ́ ẹ sáré bá mi wọ bíbà yìí. Ńgbà tá a máa wọ bẹ̀. A ní ìdí ẹ náà ra, mo sanwó. Adébí oní kí n ra ilé, mo sanwó. Mọ́mì, ńgbà máa sanwó náà ní tara gbọ́ àwọn kan yẹn tán. Mo rí pé mo ti ná close to ₦200,000 naira. Jésù ọmọ Ọlọ́run. Ńgbà tí mo dẹ̀ máa wọ ọkọ̀ nínú báàgì, mo rí pé kò ju èyí tó gbé wálé lọ́jọ́ yẹn. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ nìyẹn. Kò tún lè ẹ́ bà pè mí pé kí tẹ̀lé òkè tó tẹ̀lé mọ́. Lórúkọ Jésù, a ó jàjẹ́ yìí.
Àmín Jésù.
A ó jàjẹ́ ṣẹ́gun.
Àmín Jésù.
Torí pé mo ti promise pé mi nílò ju 5 minutes. A máa lọ wọ aago. I was carried away, mi ò rí ojú aago mi. Mo náà jẹ́ kí n mọ̀. Ọlọ́run ní pé wickedness sí ènìyàn ó ṣe kí ni? Ó gan tí ó bínú sí ènìyàn. Psalm 10 verse 2. Tó bá délé kò kà á. Arrogance that is in the heart of man is much. Ṣé So a call for repentance as well. Ezekiel 33 verse 11. And that will serve as a reminder to you that no matter how deep one has gone in sinfulness or in deliberate wickedness, ìwà ìkà tá mọ̀ọ́mọ̀ dàkú tá mọ̀ọ́mọ̀ hù. There is always a divine invitation to change. And you should change the course. Ó dàbí ẹ̀kọ́ tó kọ́ yunifásitì ni, it's a course.
And seek righteousness instead of serious judgment in heaven. Orúkọ Jésù Kristi, àmì bàjẹ́, àmì tẹ́, ọkàn wa balẹ̀, ayọ̀ wa kún, ìmọ́lẹ̀ wa tàn, ògo èmi àti ẹ̀yin á búyọ. Jésù Olúwa wa. Ẹ jọ̀ọ́ ta.